Sẹ́rí fídíò yìí, part one ló jẹ́. Second one rẹ̀, part two tí ń padà sí lẹ́yìn eléyìí lọ́ọ́ wá kọ́ gbọ́. Ibẹ̀ ló ti mọ tí mo ń torí ẹ̀ sọ̀rọ̀. Jẹ́ wọn á fi abẹ́rẹ́ gún gbogbo yín lọ́pọlọ. Ẹ̀sìn Islam ti di ẹ̀sìn wàhálà. Ẹ̀sìn Islam ó ti dẹ̀sìn problem. Ìdí ni wípé bàbá wa Lágége, ẹ̀jẹ̀ á nà gbogbo ẹ̀ ń bẹ̀ ká dàrú gangan kó dàrú tán. Àáfàá ni mí, mùsùlùmí sí ni mo dúpẹ́. Bó tiẹ̀ ní ìsáfà tó ní kinní kan ní mi, ìwọ lọmọ orúkọ tó rí ọsọ mi nínú tó fi ń bá Islam jẹ́ náà nìyẹn. Mo ti kírun wákàtí 5 mi, mò ń pé mo sì wo ìyẹn tí mo tẹ́ fẹ́ sọ jẹ́ ìwọ lọ́mọ. Ẹ̀sìn Islam ẹ ti sọ di ẹ̀sìn wàhálà fún wa, ẹ lẹ fi dá àdánwò lẹ fún wa. Torí yín ọba burú àti wọ́tọ̀ ń tẹ̀ láwọn tí mo fẹ́ wí náà, ronú rẹ̀ wò kọ́kọ́rọ́ yóò pé. Ọlọ́run náà ní má ṣe nǹkan kan lẹ́yìn Ọlọ́run, má ṣoògùn, má ṣe kíní kan, má ṣe. Àwọn tí ń sọ fún ọ pé ọ má ṣe ìgbìyànjú ṣáájú yìí, wo wọ́n ti pa ojú kúpẹ́ ní tó ṣẹlẹ̀ sí wọn, tó bá ṣẹlẹ̀ sí wọ̀ wà lẹ́wọ̀ òkú tó ẹbí eru ni wọ́n fi ọ̀dànù ọkọ̀ bòmí ẹ̀ ti fọkọ́ mọ́ tí ò nira fòkì bẹ́ẹ̀ ló ti kó nu ayé tó ọjà sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ìnira gan tó ni ó pè dì. Dákun sọ fún mi, àdúrà tó fẹ́ ṣe láyé àtòkọ Ọlọ́run tó fẹ́ sà ní àsìrárò tó lè sarú ẹ̀ tó ti bàbá wa Lágége, bàbá wa Sheikh Adam radiyallahu anhum, sọrú ọkọ Ọlọ́run tó fẹ́ sà tí bàbá wọn ò tí ì sà, bàbá wa Kamali Dídè Adabi, bàbá wa Lágbàjì, bàbá wa gbogbo wọn pátápátá, sọrú ọkọ Ọlọ́run tó fẹ́ sà, àdúrà tó fẹ́ ṣe tí wọn ò tí ì ṣe kọjá. Wàláì tàláì tó ń bẹ láì àti láwùwà nínú ìtàn wọn lọ́ọ́ wò dáadáa. Ayé tó ń bá wọn wí náà ní tó ń ti ọkọ Ọlọ́run tí wọ́n sà. Ayé bá wọn wí ọ wa mọ bí tẹ̀sìn lórí ẹ̀kọ́ lòdì torí yóò ti burú ní wípé Ọlọ́run fi ń dán wọn wò náà ní ta lọ́lọ́ ìbàdàn kò sẹ́rù rẹ̀ torí kúrì ẹ̀ ti dàrú. Tó túmọ̀ sí pé wọ́n tó ń tẹ̀lé wọn gan ọmọ pé òun retí pé àwọn retí àdánwò lára, òun retí àdánwò látara jẹ́ sọ fún ọ tí wọ́n ní kó gbàgbọ́ lórí ẹ̀. Àáfàá ni mùsùlùmí sí mi. Ìdí ni wípé bàbá wa dámà wò ó, òun là ká yìí ní tí mo ṣe ń lè yìí. Tí ọba wa yọ ìkan bẹ tọ́ rámpà, kì í ṣe pé mo mú lórí wá tá a pè wáyà ọ̀rọ̀ tó sọ ẹ lọ́ọ́ mú sí eléyìí rámpà. Kọ̀pẹ́kọ̀pẹ́ ilẹ̀ ń gbọ́ pé èmi mọ́mọ́ tó ṣe mí. Bóòtọ́ ni bírọ́ ni, Ọlọ́run nìkan ló yé ń tọ́pamọ́. Bọ́yọ̀ òótọ́ lọ̀rọ̀ aládò àbó òótọ́ kọ́rọ̀ aládò, Ọlọ́run ló yé. Ṣùgbọ́n ibi tọ́pọ̀lọ́ rẹ yọ kó ti jí ìwọ́ tó ń tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn tí làákàyè ò pé lórí wọn. Tó bá sì wọ́n ní tí wọ́n ṣe ṣẹ́hun, tó bá sì wọ́n lọ ṣẹlẹ̀ sí sọmọ bó ti kú tipẹ́. Wo ìdí ni pé àmọ́ ìran àwọn tó bí àwọn pé èèkàn ni wọ́n jẹ́ nínú ayé. Wọ́n sì ṣe pé Ọlọ́run débi pé Ọlọ́run àmọ́ pé ẹni Ọlọ́run ni wọ́n. Wo bọ́kà bá bímọ ẹlẹ́ ó sì kíni ẹ ló bóró àwọn tó tẹ̀lé nù. Wo lọ wá ìgbìyànjú tó bá ṣe pé bàbá wa ti sin orí tipẹ́, tí wọ́n sin orí nígbẹ́rẹ́, wọ́n sin báyìí, wọ́n tó sin báyìí, tí wọ́n jẹ́ ń jíjẹ, tí wọ́n lá nílé lá, tí wọ́n wẹ̀ ní wíwẹ̀, tí wọ́n wá ń fi Ọlọ́run, tí wọ́n fi Ọlọ́run lé lórí. Mẹ́jẹ̀ àtàrà wa nǹkan kan ò ní í ṣe wọ́n. Jẹ́ wọ́n á pè làákàyè kó pé ijó olórí mùsùlùmí Christianity tọ́ọ̀rọ̀ Christianity wọ́n á bóòlù tí Adébóyè ń bú kìíní kan tí wọ́n ń búra wọn bíi ti mùsùlùmí yìí ò lè gbọ́. Ijó ọlọ́rọ̀ àwọn oníṣẹ̀ṣe tí wọ́n bọ́ tàtẹ́ ń ṣe fídíò tó dára wọn. Wo gbogbo kàràkàrà àlọ́rin látòkèdélẹ̀, wàláhì ó yẹ kí wọ́n jókòó wọ́n ronú. Bí mo ṣe láìkì ìlú tó tí mo láìkì ìlú tó pẹ̀lú táwọn dojú kọ́ ń bẹ̀ pé ah ìlú rẹ̀ tọ́lọ́ ń gbé àwọn ìkànkalẹ̀ ń bẹ̀, àwọn ọmọ wọn ti balùjẹ́. Ìlú ló ti máa rí àáfàá kan tí wọ́n ti bú àáfàá kan. Wo tí ọba yí ọ, bàbá wa Lágége, bàbá wa Sheikh Adam, àwọn ọ̀ràn wọn mọ ọ̀tá wọn, wọn mọ ọ̀tá bàbá Lágége. Àwọn ọmọ kí ó náà mọ̀ pé ìdílé àáfàá ọ̀tá wa ni, àbá wọn ṣe dùn ní àwọn sì ń bá wọn jà. Bẹ́ẹ̀ náà ló ṣe ṣẹlẹ̀ sáfà kọ̀ọ̀kan. Sọ wa yẹ kó rí bí àsìkò ẹ̀sìn Islam lẹ́sìn Islam tó ọba nílà káyè lórí lọ́sọ̀rọ̀ tí mo sọ yìí. Ìwọ náà mọ̀ pọ́ta alágbájá lọ́ta alágbájá yìí. Sọ yẹ ká máa di ọ̀tá wa ní wọ àáfàá mi ìkan bẹ tẹ́ ń pè ní Yemen àbí kí náà ń pè àáfàá yẹn. Gbogbo àáfàá ló ti kọlù. Ọkọ dẹ́ máa yé wọn. Ẹ dákun sí Islam láǹṣẹ yìí, ẹ ti bẹ̀sìn jẹ́. Ejò lẹ́rìí bàbá lẹ́rìí àwọn aláwo, àwọn oníṣègùn gan kí wọ́n bóde àbáwọn àwọn ṣẹṣẹ. Ejò lẹ́rìí àwọn Christian wọn máa búra wọn. Ẹ ti ba ayé jẹ́ pẹ̀lú ẹ̀sìn, ẹ ti sọ ẹ̀sìn jẹ́ ẹ̀sìn jàgídíjàgan. Ọmọ Amẹ́ríkàsì tó jẹ́ kèrèjì Mẹ́ríkàsì kò tó Mẹ́ríkàsì wọ́n bí mo ṣe ń bá yín sọ yìí, ó nídìí ẹ ti mú lọ́tà bọ́ bá dé kódà àmọ́ kí ọ sọ lóko ni. Sọ yẹ ó rí bẹ́ẹ̀. Ìkan bẹ tí ń jà rìn lọ́wọ́ náà ni Islam náà láti pé ẹ lórí ibú ẹlòmí ẹ ti bẹ̀sìn jẹ́ dànù, ẹ kàn ń ba yé ẹ̀sìn jẹ́ dànù lásán ni. Àfa àlàpẹ́ ni yóò ó sì wo bàbá sùn sẹ́wù Dáúdù àfa ńlá sùn sùn, ó sì gbọ̀n wọn yẹ́bẹ́yẹ́bẹ́ báyìí, ó ní ẹ lùlù wọn máa sá kí ni pé oh my God, bàbá yìí sì tẹ̀ sára Markaz, gbogbo ayé wọn ẹ fi ṣe Markaz, ewúrẹ́ Markaz, àgùntàn Markaz, olóńgbò Markaz, bàbá yìí sì tàn sára rẹ̀. Wo tó ń ti ọjọ́ orí wọn, wọ́n gbà fún sẹ́wọ̀ àbí Ádámù àbí ẹ ti jẹ́ kọlọ, ẹ jẹ́ kọlọ tèmi gbọ́ tó fọ́jú pọ̀ tó dẹ́ ti bẹ̀sìn jẹ́ tó ń ti gbogbo ìgbésí ayé sẹ́wù Dáúdù àfàlà, sẹ́wù Dáúdù àfàlà tó ń ti gbogbo ìgbésí ayé wọn. Wo wọn kó sábì ọmọ àfa wọn ni sẹ́wù Abibulayi Ádámù Abdullahi Alari, wọn kó sábẹ́ rẹ̀ ní ẹ̀sìn pa wọn alẹ́ dọ̀ nídọ̀la, wọ́n tún tẹ̀ kí wọ́n bá ń pọ́n wọn lé kí wọ́n ni. Tó ń ti bẹ́ẹ̀ Ó sì wò Islam sọ̀sọ̀, ebi Islam la pè sọ yẹ kọ́ ọ máa ya gàgà ẹnìkan kọ́ ọ máa fàyà ń ta. Ó sì wo bàbá sọ̀sọ̀sọ̀, ó sì ẹnu Islam lẹ́ẹ̀tì máa bá ń jò ní Christianity ṣerú ẹ̀. Torí ẹ bá wá pé ìwọ tó ọjọ́ máa kéwú, àbí wọ́n ti ń píríǹsì fún tó ọgbà gẹ́gẹ́ sí ẹ̀ka lẹ́yìn Ọlọ́run, àdúrà náà ni a máa ṣe. Wò ó, gbogbo wọn táwọn wíwọ̀n, àdánwò ń kàn wọ́n. Mẹ́wàá ń ṣe wọ́n, mẹ́wàá ohun tó ju mẹ́wàá lọ́gẹ́ ń ṣe wọ́n. Bí mẹ́wàá ọba ṣe wọ́n, torí ìrè ọba burú kì í pẹ́ kọ̀pẹ́ kọ̀pẹ́ yẹn lọ́wọ́ máa gbọ́ pé ẹnfẹ̀ ẹnfàdó kan ẹnìkan o, ẹnfàdó sẹ́kìnní kan lẹ́nìkan lára o. Sọ yẹ kọ́ máa jáde bẹ́ẹ̀ lẹ́nu ẹni tó yẹ mọ̀ pé ìbọn àdúrà ni ansa àdúrà sọ̀ọ̀sì àdúrà tó wọn. Ìbọn náà ni wọ́n fún olóko Ọlọ́run tí wọ́n máa sà, àwọn náà ni wọ́n ṣe wáàsí fún ọ pé má pè nìkan lẹ́yìn Ọlọ́run ni wọ́n máa ṣe. Sọ yẹ kádùn ọ̀ràn wọ́n. Orí rẹ tó bá ti pé, jára rẹ, jára rẹ, jọ́pọ̀ lọ yóò pé òsì ló fi ń gbáyé ìgbà wọn. Dìde ọlọ́ọ̀gbà fọlọ́run, ọgbà fọlọ́run, ìgbà ọgbà dìde, ọ̀rọ̀ rẹ dàbẹ̀ bí ẹni tó sọ pé mọ̀ ń gbàwẹ̀ fọlọ́run ni, ìgbà ọgbà fọlọ́run sórí ń tọ́jẹ̀ ìwọ tó yẹ ti dàrú. Ẹni tí ń bẹ wọn a ní kàn ba ẹ̀sìn jẹ́ ni. Káàfà kan wo ìwọ tó ọjọ́ máa kí o ti mọ̀ pé àáfà yìí ọ̀tá àáfà wa ni, ìwọ náà sì mọ̀ lọ́tà bẹ́ẹ̀ pàdé lóde wá sí ẹ̀ ló sì dákun sí ẹ̀sìn nìyẹn ná, sẹ́sìn nìyẹn, ẹ̀ kàn bẹ́ẹ̀ sí Islam jẹ́ dànù. Ọ̀dà tí wọ́n tún lè àkàyẹ bá pé ẹ jẹ́ ń ju nǹkan kan lẹ̀ lónìí kọ́ dọ́pọ̀lọ́ kálukú láàmú, jẹ́ ń jùlẹ̀ lónìí níjẹ́ olórí Christianity àti àwọn oníṣẹ́ tí wọ́n máa ṣe gbóná lórí bútà sínú ẹ̀sìn Islam yìí, jẹ́ wọ́n á ju nǹkan kan lẹ̀ fún ọ lónìí. Baba ńlá wa anabi Adam, mo ti wá, mo ti ṣe lecture yẹn jọ́ kìnìún àná pé anabi Adam kọ́ lọ́n kọ́kọ́ dàbí bẹ́ẹ̀ ni. Torí ẹ bá pé lọ jára rẹ, tó bá yẹ pé Adam lọ́n kọ́kọ́ jáde, ǹjẹ́ Ọlọ́run ni mo fẹ́ dá Adam sórí ilẹ̀ ń da ẹnìkan. Àwọn màlẹ́kà ní atajalu fiya man yufsidu fiya wa yasfiku dimaha. Níbo ni wọ́n gbé rí tí wọ́n sọ yẹn? Torí ẹ bá pé tí ìbá ṣe pé ṣẹlẹ̀ rí tí nǹkan kan bẹ tẹ́lẹ̀ kan sọ tí ò tí ì ní máa ń pa rẹ̀ rí ni wo tó túmọ̀ pé àká ti ṣe rí ìdùn wa fẹ́ lọ kọ́hún. Baba ńlá wa anabi Adam alayhi salatu wa salam, ṣé èèyàn dúdú ni àbẹ̀yàn pupa, òyìnbó ni àbí dúdú? Torí ẹ bá pé funfun ò ní bí funfun láyé, funfun ni ó bì, dúdú ò ní bí dúdú láyé, dúdú ẹgbẹ́ rẹ̀ ni ó bì. Nílẹ̀ Yorùbá, tá a bá bí èbó lọ́mọ, ẹ̀yin gan mọ̀ pé ọmọ àlè lélẹ́yìí. Dákun, a sì ní gbogbo pátápátá Ádámà lọ sẹ́wàá lẹ̀. Kí ló dé tẹ́ yà wá ń yí padà? Àtọ̀ Ádámà tó pín méjì ni number one. Oh my God, ó ń là káyìí ní òye sí àtọ̀ Ádámà pín méjì ni tó fi wá pé ẹ̀yà dúdú rè ọ̀yà ẹ̀ lè wá ìran Yorùbá àwa láti Saudi Arabia ní o. Nígbà táwa ń bọ̀ ó dúdú àlọ́, orí ẹ̀ ti burú pẹ̀lẹ́ sí. Tó o bá nílà káyàwó jì àwọn ọ̀bọ̀ jáde ẹ̀ tí ó pè tí ó jì í. Wo 08178932341 WhatsApp number mi. Mo fẹ́ kọ́pọ̀ lọ rí ó pé èmi ti wá code ayé tèmi kan. Ọlọ́run tó ń wo nǹkan lórí ẹ̀sìn, ó ní code. Wo Àlìkúrán ti di ó yé ayé pé tàfàkàrú fi kálíkì láì wà látàfàkàrú fi ṣáàtì yìí. Ọlọ́run ẹ má wà ní ipa rẹ̀, ṣùgbọ́n kọ́ mi èèyàn tá a dára wa tá a jọ wà ní ayé, orí ẹ̀ ti burú, ò ní mọ̀ nípa ẹ̀sìn. Àwọn tó pè lásájú ẹ̀sìn, àwọn ni wọ́n ń búra wọn, táyé wọn ti bàjẹ́, ìlú wọn ti bàjẹ́, wọ́n ń búra wọn. Àáfà kan ètì àáfà kan, kíní kan ń búra wọn, kíní kan mùfùtí ń bú mùfùtí, kíní kan òbú mùfùtí, àáfà kan ọ̀jẹ̀ ǹjẹ́ wá orí ibú ẹ̀sìn ti bẹ̀sìn jẹ́ tẹ̀sìn nìyẹn. Ilẹ̀ Yorùbá ìwà nítumọ̀ sí àmọ́ èmi ò dúró lórí pé àṣà Yorùbá mo dúró ti Yorùbá wọn, mo fi òpè làkàyè àáfà ni mí, mo sì ń sin lọ́ọ̀ mi pé bóyá mo dúró mo gbé àṣà Yorùbá lárugẹ àbí ẹ̀sìn Yorùbá, èmi ò gbé àṣà Yorùbá kankan lárugẹ ju pé mo fẹ́ kójú kórìí ó pé ṣé èèbò ló bí a ni ebi irú ló dúdú ló bí a.